Now, you are welcome back. Once again, Ọmọlúkà is my name. Orúkọ mi Ọmọlúkà ni, kò tí ì yí padà. So a ti parí gbogbo lílọ ẹ̀, mixture, everything. Ohun tá a lò níbí òun ni kòkó tí ìran Yorùbá tá a fi ń ṣòwò tẹ́lẹ̀ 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 rí, kó tó di pé gbogbo ẹ̀ dojúrú. Nígbà tá a ti lọ sí i, a fẹ́ ṣe chocolate. Gbogbo wa la mọ̀ àwọn àǹfààní tí èròjà tó wà ní kòkó tó ń ṣe fún àgọ́ ara wa. Ṣàṣà àwọn orílẹ̀-èdè lẹ máa délé ní tí ẹ ní bá ohun tí wọ́n ń pè ní kòkó tí ẹ ní bá níbẹ̀. Ó ti wá tó àkókò fún wa láti lọ, a ti lọ kòkó wa yìí gẹ́gẹ́ bí mo ṣe ṣe àlàyé. Ohun tí a máa ṣe é sí ni bá ṣe máa preserve ẹ̀ kó lè ṣe é jẹ. So nǹkan àkọ́kọ́ ni láti fi bọ́tà sí ike tí a máa dà á sí kó lè ṣe é yọ nígbà tí ó bá tó àkókò fún wa láti yọ. Ìyẹn ni à ń ṣe lọ́wọ́lọ́wọ́. Fún àǹfààní ẹ̀yin tí ẹ tí subscribe sí channel mi, ẹ subscribe síbẹ̀, kẹ́ jẹ́ kí ó máa tẹ̀síwájú. Ẹ subscribe sí, ẹ like ẹ, kẹ́ ẹ dẹ̀ share ẹ kó lè máa tẹ̀síwájú. Subscribe to the channel, like it, share it, and comment. Ẹ jẹ́ ká rí comment yín láti ibi tí ẹ ti ń wò. Ẹ̀yin èèyàn wa, kò sí tó dàbí kí a ṣe nǹkan wa láyé ara wa, ká dẹ̀ máa jẹ ohun tí àwa fúnra wa tí à ń produce. A lot of research is still ongoing. Lára àwọn nǹkan tí máa gbé wá fún yín tí ẹ máa rí fúnra yín ní àìpẹ́ ní àìjìnà yìí. Now, ó ti tó.